Something don tie wrapper o. This matter don tie wrapper. N tí mò ń sọ lánàá wípé the country is tensed. Tí mò ń sọ wípé if you really love the country, if you have the interest of Nigeria at heart, ẹ̀yin tẹ́ lọ gbé Very Dark Man, you wouldn't do that. No one is above the law. Tó bá ti commit any crime or any offense, I think you're duty bound to tell the general public, to tell people what he has done. Ẹ ti rí sìn wípé the country ó ti ń wà chaotic ní sí, ẹ ti rí pé unrest ó ti ń ṣẹlẹ̀. Can you see what is happening outside now? You think people will keep quiet? I've told you, the Very Dark Man is not a regular person. He's not the kind of person you can just shut up or you can just put behind the bars without people talking. Ẹni tí ò ṣe tó gan, àwọn èèyàn ò ní gbọ́. Kámbèlè tí wọ́n lè ka one, two, three, four, five. Ẹ̀yin GTB gan, ẹ máa ti mọ ibi tí ara yín kù sí. I don't know why. Not this time. Not now. Not now that people are going through hell. People are suffering. People are not happy. People are hungry. Things are not going the way they should be going. Now, lè wá ní pé ẹ lọ arrest a Very Dark Man. Ìsìn lẹ lọ arrest the Very Dark Man. Look at what is happening outside now. Everywhere you go to, everywhere you turn to on social media, Very Dark Man, Very Dark Man. The few people that have not spoken about him are the evil ones. Àwọn tí wọ́n ní nǹkan against ẹ̀, àwọn tó ti tú fùrọ̀ wọn, bóyá àwọn tó ti bà cream, àwọn tó ti sọ̀rọ̀ nípa cream tó ń bleach. Even foreigners, even people from outside, wọ́n ń sọ̀rọ̀ nípa Very Dark. Bí people tí ò like ẹ̀, tí ò ní sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn tó ní shady deals, those are the people that government should really go after. The people that are not talking, the people not agitating for Very Dark Man now are the people government should go after. They are the unclean ones. Àwọn tó ti tú di wọn ní. Àwọn tí wọ́n rí as a threat ní. Àwọn tí wọ́n mọ̀ wípé irú, of course, àwọn tó tú àṣírí wọn nípa bad cream. You don't expect them to expect people like that pé kí wọ́n like a very, Very Dark Man. Those people will be like, ẹ pàdánù, ẹ crucify ẹ. Àti kan tó ṣẹnu jẹ̀bẹ̀lẹ̀ bí ẹnu òbò, tó ṣẹnu jẹ̀bẹ̀lẹ̀ bí ẹnu òbò, gbogbo bó ṣe ń sọ, tó ṣẹnu bí ẹnu píìkì má wulẹ̀ sọ nǹkan kan, gbogbo bó ṣe ń sọ ni wọ́n attack ẹ̀, tó ṣẹnu bí ẹnu fùrọ̀, ẹnu ẹ̀ dàbí ẹnu òbò tó ti bàjẹ́, ẹnu ẹ̀ dàbí ẹnu òbò tí ò ní dọ. Ìyí kan nínú wọn tó orúkọ ẹ̀ bẹ̀rẹ̀ láti dí, mi fẹ́ dárúkọ ẹ̀ lórí platform mi, ẹnu ẹ̀ dàbí ẹnu òbò tí ò ní dọ, tó rí gbẹ̀yẹ̀wò, òbò tí yẹ pé ó ti shift original position ẹ̀, bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ ṣe rí. Nìkan tó ń sọ gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń kick against ẹ̀, people fún yín láyè. You better see, ẹ̀yin tẹ́ ẹ wà ní corridor of power, if you like that country, if you are really particular about people, if you have people interest at heart, you have to do something about this Very Dark Man, because you can see what is going on outside now. People are not taking it easy. Mo gbọ́ tẹ́nìkan sọ pé on Tuesday, if you don't come out on Tuesday to protest, then that means you are not, you should forget kìnìkan kìnìkan. This is not what Nigeria needs now. Ẹ̀yin tẹ́ gbé, you if he has done something, come out, let people know what he has done. Ẹ wo èèyàn kan lélẹ́yìí from China.
Has been investigated by EFCC.
If he has done something, come out and say it. Let people know what Very Dark Man has done. Very Dark Man is no more a regular person. Èyí tó ṣẹnu bí ẹnu olórí burúkú, bí ẹnu òbò yẹn, nobody knows you. We don't know you. You have not done anything. You have not done anything to improve the economy. You have not done anything to improve the lives of people. So whatever you say against Very Dark Man is not going to fly. It's not going to fly. You better just give up. Anybody tó bá wà against at this time, whatever you say will not fly. Any negative thing you know about Very Dark Man. I heard somebody saying, àwọn kan ní secret. People have secret of Very Dark Man. Keep your secret. Keep your pocket, your sorrow. We are not interested in any secret you have against him. We are not interested. We are not interested in whatever secret you have. All we are saying is whatever he has done, we want to know what he has done. And that is not the proper way to arrest anyone. Gbé ní zombie, you are not living in a zoo.
You cannot arrest people. You cannot cover his face like that. We don't know what he has done. No one is, at this point, at this junction, we are not interested. No one is interested in whatever he has done. I mean, whatever secret of him that you have, we are not interested. We just know. We want to know. We demand. We want to know what he has done. There is possibility pé ó ti ṣe nǹkan tó warrant arrest. And even at that, must you cover his face? If the government officials like EFCC or whoever to allege ni o, allege ni o, tó bá lọ cover ojú ẹ̀, tí ẹ̀yin tẹ́ bá wá láti ìjọba tẹ́ bá ń cover ojú èèyàn, if you are covering somebody's face to arrest him, what happens táwọn kidnappers bá wá fẹ́ gbéyàn? The same routine, the same kíní ni, the same tactics, the same routine. Bó ṣe ń gbéyàn náà nìyẹn, báwọn kidnappers ṣe ń gbéyàn náà nìyẹn. If truly he has done something, I mean, questionable, must you cover his face? Allege ni o, allege ni, mi ò mọ̀ o. Tó bá yẹ pé lóòótọ́ ló ṣe nǹkan tó wà question, kí lẹ́ ń láti de ojú ẹ̀ fún? Èyí kí lẹ́ ń láti cover ojú ẹ̀ fún? Èyí tó ṣẹnu bí ẹnu òbò, tó ṣẹnu bí ẹnu òbò tí ò ní dọ, tó orúkọ ẹ bẹ̀rẹ̀ láti di tó you try harder. You've been trying to bring this guy down. You've gone on TVC, you've gone on channel, on TV stations. You've been trying. Try harder, because it's not going to work. No one is listening to you. No one is interested in what rubbish you have to say. It's not going to work. Keep trying. For the evil ones amongst you, try, try harder. Nobody is interested, not at this time. Nǹkan táwọn èèyàn ní interest yìí sùn is to free him. If he has done anything, I'm not, not let even, not let me say free him. If he has done anything, let people know what he has done. Take him to court. If you have any problem with him, take him to court, charge him to court. Ẹ sọ pé kílùú da, kílùú da. Ẹ ìwà tẹ́ ẹ̀ ń wù, ìwà kílùú má da ni. That can never happen in this country. It can never, never, ever happen. There's no government kini tó máa arrest ẹ, tó máa cover ojú ẹ. Nobody will touch you. Òun náà ni orúkọ ènìyàn tó ṣẹnu bí ẹnu òbò tó ti bàjẹ́. Very Dark Man. A very, Very Dark Man, you have to apologize to GTB when he was talking, tó ṣẹnu pẹ̀rẹ̀pẹ̀ bí ẹnu òbò tí ò ní dán. Very Dark Man. Ó ṣẹnu bí ẹnu así, bí ẹnu ìdérègbè. Nobody is saying he should not be arrested, but he's no more a regular person that can be picked anyhow and you just put him behind bars without people knowing what he has done. He's no more. God has promoted him. He's no more a regular person. As a matter of fact, he's a kind of person that should be going around with security now. He's no more an ordinary person. I'm not saying he shouldn't be arrested. I'm not saying he hasn't done anything against the government, against the EFCC. But people should know. They are entitled to know. You should communicate. Let people know what he has done. And why would you keep somebody that has not committed a murder? Or bóyá what kind of offense ló máa mú yín keep èèyàn? Tẹ́ máa ní káwọn family ẹ̀ máa rí allege ni o, kọ́ máa fún lóúnjẹ. Àwọn èèyàn ti ṣe nǹkan tó bad jù yẹn lọ nílùú yìí náà. Kí lẹ ṣe fún nílùú yẹn náà? Kí lẹ ṣe fún wọn? I am not against the fact that he was arrested, that he was, no, but kí ló ṣe? Ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ṣe. He is not a reg, he is no more. Ọlọ́run ti gbé débi wípé people will demand explanation. People are interested. They want to know what happened. Why must you cover his allege ni o, allege ni o, mi ò mọ̀ o. Kí ló deserve tẹ́ fi lù ú, tẹ́ fi bo ojú ẹ̀? Now GTB sì ẹ ti kó bá wọn business GTB, because nígbà míì tó bá rán ni níṣẹ́ ẹrú, wọ́n á fi tọmọ jẹ. Tó bá jẹ́ organization tó jẹ́ pé ẹ̀wà evil ni, tó bá tiẹ̀ sọ pé wọ́n fẹ́ wá mú, ó yẹ kẹ́ sọ pé no, we are not saying he shouldn't be arrested, but let him get out of the premises. We don't want to be part of it. But aid and abetting, ẹ ti rí nǹkan tẹ́ fara gbá. And more èmi ò mọ, ẹ ti rí nǹkan tẹ́ fara gbá ń sìn. No one is interested in we have Very Dark Man secret. We have clinical secret. They have evidences against you. They have, we are not interested, not at this time. We just want to know what he has done. We want to know why he was arrested, why he was beaten, why his face was covered.
That is what people are interested in knowing. Not we have a secret. We have kinika kinika. We have the da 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 da. We have da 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 da. He is not a regular person. No, he's not. He's not just a regular person that can be picked and put behind the back. Even people tí wọn tiẹ̀ tí ṣe anything tẹ́ pé rubbish náà ń sọ gan. Tẹ́ pé wọn rí nǹkan kan tó ṣe, you can't be, but èyí tó ṣẹnu bí ẹnu òbò yẹn, ẹnu òbò tí ò ní dọ́. Gẹ́rí dàkúà. You saw what he came online was talking about just tó ṣẹnu bí ẹnu òbò, ẹnu nǹkan tó ti bàjẹ́. Nobody is interested in whatever you have. Pocket your sorrow. Pocket your sorrow. We are not interested in whatever you have to say against him. Not at this point. Not at this point. We are not interested. Pocket whatever you have. All we are saying, we want to know what he has done to deserve the treatment he was given. Because ẹ gbé, ẹ cover ojú ẹ, ẹ lù, allege ni. Allege ni. And I'm just using this opportunity to reach out to the authority. That country is tensed already. People are not happy. People are going through a lot already. Adding this is like insult upon injury. Because mo sọ lánàá, a lot of people look up to this guy as their spokesperson. A lot of them look up to him as the Messiah that will take them to promised land. And when you are doing this to him, to them it's a very wrong signal. It's a red flag. Pé so anybody tó bá ti fẹ́ sọ òótọ́, you have a way of keeping them quiet, shutting them up. Nǹkan tó máa mean nìyẹn. Ẹ rí àwọn èèyàn tó ń ṣe burúkú tó ń dẹ̀ ń rìn káàkiri ìgboro and with abandoned impunity. Wọ́n ń wò pé kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Lóòótọ́ dẹ̀ ni. Why tó ṣe jẹ́ pé ẹni tó bá sọ pé òun fẹ́ ṣe nǹkan, òun fẹ́ better country ló máa ń ní problem? Why is it like that? A lot of anomalies ló wà nílùú yẹn tí àwọn tó dẹ̀ ń support yìí from diaspora, they know it cannot happen in this part of the world. Nobody will treat human being like that. Even ẹni tó ṣe ẹ̀ gan. There was something that happened here sometimes, I think it was it last year or early this year? Ọmọ tó ẹnìkan tó ní ó ní mental kìíní tó gbé ọ̀bẹ. May that boy so rest in peace. Ọmọ 14 years ló ó pa. Ọmọ 14 years wà ní ọmọ tó pa, tó ló mú kìíní tó fi ń ṣàwọn èèyàn káàkiri. Àwọn ọlọ́pàá tó fẹ́ lọ apprehend ẹ̀, wọ́n ní ìbọn lọ́wọ́, but they couldn't shoot because wọ́n wò pé bí wọ́n wò pé tó bá shoot ẹ̀ direct, ó lè lọ bá ẹlòmíì tí ò tó tiẹ̀ ń rìn lọ, pé wọ́n fẹ́ minimize casualty. Wọ́n dẹ̀ wá wait wọ́n ṣe mú wọn á dẹ̀ gbọ́ pé wọ́n nà án, wọ́n lè gbé lọ sí court. So two wrongs cannot make a right. Ẹ bá léèyàn ṣe ẹ lọ mú, ẹ cover ojú ẹ lù, allege ni, allege ni o. Ẹ cover ojú ẹ lù, kò ní ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ pé ó wà at risk nìyẹn o. Ẹ wo bó ṣe ṣe. This guy is not at risk. It's not risky. It's not at risk to anybody apart from the evil ones. Don't rí the evil ones, don't rí as a threat. And you will see them, they will not talk. The ones that will talk will have negative things to say about him. But let me tell you, for those of you with negative thoughts and negative things against VDM, please pocket your sorrow at this time and see, just cover your face. Nobody is interested in whatever negative you have to say. We all have past. Ó lè ti máa fokó ẹ̀ ta pàpà kó ti máa ṣe nǹkan ló. Now is a new being, is a new person. Is a new person with the love of people, masses in his heart. So no one wants to think about his past. We are not interested in his past. We are not interested. Even if he was practicing threesome, tensome, selling his dick for anything, we are no more interested in that. We are interested in his new being. We are interested in his new career. We are interested in his new heart. So whatever evidence you have against him is his past. No one is interested. Pocket it. It will not fly. The evil ones will not love him, will not like him. But the good ones with good heart, the ones with the positive intention, the ones with love of Nigeria in their heart will like him. We are not interested in whatever you want to say to us. All I want to say, for peace to reign, for the country to be at rest, ẹ fi VDM, ẹ jẹ́ ká mọ nǹkan tó ṣe. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ó ṣe nǹkan tí ẹ fẹ́ gbé, ẹ gbé lọ sí court. Kò commit, kò pààyàn. Ká má sọ pé bóyá torí ẹni tó bá pààyàn náà lè keep bẹ́ẹ̀ yẹn kó má lè sá lọ bí ẹ kó pààyàn. For the evil ones, Tẹ́ ẹ like VDM, middle finger, suck. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ like ẹ, tẹ́ dẹ̀ mọ̀ wípé ẹ ní cause láti má like ẹ, tẹ́ mọ̀ wípé torí pé ẹ wà evil, torí pé ó tú àṣírí yín, middle finger. Mm.